Orúkọ mi ni Sunday Adéyẹmọ, tí gbogbo yẹn mọ̀ sí Sunday Ìgbòho. Lórí ọ̀rọ̀ release tí President Muhammadu Buhari release lórí ọ̀rọ̀ àwọn tó ń lo AK-47 náà fi ń da màlúù káàkiri tí gbogbo ayé dẹ̀ rí. So inú wa dùn sí release yẹn gidigidi gan. Ẹ rí i pé Yorùbá ní tẹ̀gùn bá débi hùn, ó fẹ́ yọ nìyẹn. Tí ẹ bá ṣe pé gbogbo ariwo tí à ń pa, tí wàhálà tá à ń fà, kì í ṣe pé àwọn Fúlàní herdsmen yìí, àwọn bandits yìí, wọ́n ṣẹ̀ ń lo AK láti fi da màlúù, láti kidnap yẹn, láti ṣe gbogbo nǹkan oríṣi tó ń ṣe. But kásá dúpẹ́ fọlọ́run pé ariwo tá à ń pa ó ṣiṣẹ́. Ibi tí mo wá ń lọ gangan ni pé gbogbo ẹ̀yin ọlọ́pàá, SS, sójà, civil defence tí ìjọba Buhari fún ní agbára pé tẹ́ bá ti rí AK lọ́wọ́ àwọn tí wọ́n fi ń da màlúù, kẹ́ máa pa wọ́n. Inú wa dùn sí o. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ ní pé Shehu Gumi ó ti fi ibi tí wọ́n wà, ó ti fi hàn yín. President Buhari ọ̀dẹ̀ sọ pé kí ẹ fi ẹlẹ́yàmẹ̀yà ṣe o, kò sọ pé kẹ́ ẹ kọrí sílẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò nìkan kẹ́ mọ́ lọ pa yẹn o. Kìí ṣe nǹkan tẹ́ máa wá rí double barrel tàbí single barrel lọ́wọ́ àwọn family mi nílẹ̀ Yorùbá ń bí, lọ́wọ́ àwọn bàbá mi tó ń loko, àwọn brother wa tó ń fi ń sọ security, wọ́n fi ń sọ́ra wọn. Tẹ́ máa lọ yìnbọn pa wọ́n, tẹ́ máa gbé AK-47 síwájú, tẹ́ pé ẹ bá AK lọ́wọ́ wọn, ẹ mọ́ dẹ́rùn nǹkan báyẹn wò. Abẹ́ yín ọlọ́pàá àtẹ́sẹ̀ àti sójà Nàìjíríà, ẹ mọ́ dẹ́rùn nǹkan báyẹn wò. Iṣẹ́ tí wọ́n rán yín yẹn ni kẹ́ ẹ jẹ́. Gúnmi ti sọ bí tí àwọn tí ń gbé AK, tí ń gbé ìbọn ńláńlá tí wọ́n fi ń pààyàn, tí wọ́n ń kidnap èèyàn, ó ti fi bẹ̀ hàn yín o. Ibẹ̀ la fẹ́ kẹ́ ẹ kọjú sí, kẹ́ ẹ dẹ̀ lọ́bẹ̀, kẹ́ ẹ lọ sí ohun tó ń rán yín. Ẹ mọ́ wá sí ọ̀dọ̀ àwọn family wa ńlẹ̀ Yorùbá ń bí, kẹ́ wá rí bárẹ̀ lọ́wọ́ wọn, kẹ́ yìnbọn pa wọ́n, kẹ́ gbé kè síwájú wọn, kẹ́ lẹ́ẹ̀rẹ́kè lọ́wọ́. Ẹ bá dẹ́rùn kan ibẹ̀ yẹn wò, yóò yí lọ́wọ́ o. Ẹ mọ́ dán yẹn wò. Mo bẹ̀ yín, mo rọ̀ yín ní o. Mo ń jẹ́ iṣẹ́ yìí lórúkọ gbogbo ọmọ Yorùbá lápapọ̀ káàkiri gbogbo tí Yorùbá wà. Mo ti ń jíṣẹ́ yìí fún yẹ̀yẹ́ ọlọ́pàá o, ẹ̀ security lè lu Nàìjíríà o. Gbogbo bí tí Yorùbá wà, mo ń gbẹnu gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀. Ẹ̀yin security Nàìjíríà, pé ẹ mọ̀ kí ṣe tẹ́ máa rí double barrel lọ́wọ́ àwọn security wà lẹ̀ Yorùbá ń bí, single barrel lọ́wọ́ bàbá tó ń loko, tí wọ́n lọ fi ń pẹran jẹ, tí wọ́n ń sọ́ra wọn, tó fi ń secure ara wọn, tẹ́ wàá yìnbọn pa wọn, tàbí tẹ́ lọ kán ọmọ nulẹ̀ wọn, tẹ́ ni wọ́n ní AK lọ́wọ́, tẹ́ mọ̀ fi wọn ò ní kẹfẹ́ lẹ́yàmẹ̀yà ṣe o. Abẹ́yìn ni o. Tẹ́ bá ṣerú nǹkan bẹ́ẹ̀, ìjọba olùwọ̀n ọ̀ràn yín o. Abẹ́yìn ni o, ẹ fọgbọ́n ṣe o. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ.